A kí kété ra káàbọ̀ síbi ètò ìdágbére ko ọ̀nì ra ọ̀wọ́n kó papòdà, olóògbé Lásárù ọmọ àbá Ábúráhámù. A fẹ́ bẹ̀rẹ̀ kété ètò bá ọ̀ lé kánkán láàrin máa kókò ṣòfò lépa kíkọ orin ìbẹ̀rẹ̀ ìsìn. A ó pàdé lọ́sẹ̀ Jésù, a ó pàdé lẹ́sẹ̀ Jésù. Òun ni orin ra. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. A ó pàdé lẹ́sẹ̀ Jésù. A ó pàdé lẹ́sẹ̀ Jésù. Ibi tá a kò pínyà, ibi kí a kò ní yára wa. A ó ríra wa, a ó ríra wa, a ó yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣe alága wa. A kí kété rákẹ́ líbi àyẹ́sí ètò ìkẹyìn kí ẹni ra ọ̀wọ́n kó fi á sílẹ̀ kó papòdà. Olóògbé Lásárù ọmọ àbá Ábúráhámù. Ẹ̀ á bínú sí a torí pé ẹ̀ akọrin kà á ti rò pé ṣe náà dára ran sí méjì. Kèrà kan ya líbe, kèrà kan lọ sí ibi kan dẹ̀ tí ṣe oní òkè odò lébẹ̀ ni. Torí kété òlú, kété àgbáyé bá lè mọ̀ wí ẹ ṣòkú kan ní ìsàlẹ̀ odò lébẹ̀ ni, níbi kí gbajúgbajà elé o àdúgbò ra kó náà papòdà, wọ́n rí ṣe òkú rẹ̀. Kí bá dé wo àyíká náà bá ya rí wí èmi nìkan ní àlùfáà kọ bọ̀ á síbe. Ẹ á bínú torí pé èsù wo ètò ká tẹ̀, ká yọ̀ mú ṣe ètò, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun mọ́ kọ sílẹ̀ líbe, bá ti darí, kí a ti wé a lé mi. Òkú elé ó kàn ṣe lọ́ọ̀nì, òní nípa lórí òkú kà ṣe líbi arákùnrin ra. Ṣé ìwé arákùnrin ra? Ẹ lọ́yà, ẹ lọ́mọ, èṣù lé èṣù nǹkankan, ebi ké gbé náà ní rí wá lábẹ́ àti bàbá lẹ́bẹ̀ẹ́ ni. Ṣùgbọ́n nǹkan ṣe pàtàkì náà ni pé kọ́ọ̀nìyàn ti lọ síbi ibi ìsinmi. Èmi gẹ́gẹ́ bí oníwàásù òní, mẹ́à jí ọ̀rọ̀, mẹ́à jẹ pẹ́. Kí n tí lọ sínú wàásù ní ṣókí, a fẹ́ mọ rírì kété ará aládùúgbò kó bá péjọ líbe, kété ra kó tọ́jú arákùnrin ra lùgbà kan tí láyé líbe, ṣe mọ̀ pé ó kù díẹ̀ káàtó kò wọ́n, ọ̀pọ̀ ìgbà lùgbà múrin náà, irú àbákòkù níbà, olé òní, ilé rẹ̀ náà lè máa lọ sí lùgbà múrin ká yà jẹun. Bó ti jẹ́ pé egbò lọ́sẹ̀ rẹ̀, iráyé sáìkó, ṣùgbọ́n síbẹ̀ náà pàpà rí jíjẹ jẹ lébẹ̀. Adúpẹ́ lọ́ èèyàn ẹbí hàn ni. Adúpẹ́ lọ́ kété aláàánú, adúpẹ́ lọ́ ẹ̀rá kẹ́ lọ kàn gbọ́, kàn dẹ̀ yà, kàn bá dúró síbi ètò àyẹ́sí lónìí náà. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀ sí pósí, ká fẹ́ mú sí arákùnrin ra bá sá ti yí aṣọ àti ení àti kété ká mú bò, a mú sí òkú ni. A dẹ̀ fẹ́ ṣe ìfilọ̀ torí pé mẹ́ẹ̀rọ ni ká bá mi ṣe kété ìfilọ̀ náà jẹ́ pé kú fẹ́ ṣe kété rẹ̀ papọ̀. Wí lẹ́yìn ìsìnkú o, wí à ṣe kíákíá, ẹ à sí jíjẹ, ẹ dẹ̀ à sí mímu torí pé kété òun kà é kì í wò lálẹ́ náà bá ará àdúgbò lè dá ọ̀pọ̀ ká mú ṣòkú arákùnrin ra. Ọ̀rọ̀ ìyànjú tòní, ká mú gbára ran ní ìyànjú lè wí pé ṣe rere kó tè lọ. Ṣe rere kó tè lọ o. Ká gbàgbé nípa ti arákùnrin ra kó papòdà. Ṣùgbọ́n kíní kan ní yẹ kọ́ nìkan kan ra mọ̀ wí ayé líbe o fún wọn gbà díẹ̀ ni. Kó bá ṣe rere, wàá gbèrè rẹ̀. Kó bá èdè ṣe bí náà, wàá gbèrè rẹ̀. Ṣùgbọ́n rere kó jù kó yóò ṣe kóra rẹ̀. Òní kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Kété ra kó bá arákùnrin ra lò pọ̀. Èmi gẹ́gẹ́ bí ọ̀nìkan bá ti kọjá, mo mọ̀ orúgbé ayé rẹ̀ wí lọ ìtọ́ o, ọ̀ní ní Jésù nínú ayé rẹ̀. Ẹ ṣe irú pósí kan mú sí nìyàn kó ṣe pàtàkì.
Ẹ̀ẹ́dẹ̀ ṣe ibi kan sini sí, àbí eye akọrin, eye àlùfáà àbí bíṣọ̀bù rabata rabata kó wá síbi òkú ọni, èso kó ṣe pàtàkì. Lùgbà mọ́ kútẹ́ gbàdúrà, mo múra sílẹ̀, wọ́n ṣí mi lójú láti rí i pé ọkùnrin kà á yá ṣòkú rẹ̀ líbe. Ó lè jẹ́ pé èrò pọ̀ líbẹ̀, èrò pọ̀ líbe bá kàn bá yẹ sí. A rí i pé nígbàrà kó kú, aríran ni, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ rẹ̀ nínú ìwé, ìwé kan kọ sílẹ̀, ìwé kan jẹ́ pé ó ti yé ọ bá nì. Wí ìyẹn áńgẹ́lì jákun wá, jákun gbé òkú rákùnrin ra, jákun gbé, jákun gbé lọ. Ó rè mí kókó tẹ́ rè mí, kó orun kì mọ́ rí, ṣùgbọ́n kó bá yà ka ìwé nì, ìwé àkọsílẹ̀ Lúùkù orí 16, kó bá ka láti ẹsẹ̀ 11 dé ẹsẹ̀, ẹ̀mí ẹsẹ̀ 19 dé ẹsẹ̀ 22 líbẹ̀, wàá rí kété àkọsílẹ̀ kí áńgẹ́lì kan ti balẹ̀, kan jákun gbé lọ sí ọkàn àyà Ábúráhámù. Lágbára Ọlọ́run, ìyá náà, àmọ́ Ọlọ́run ò débi pé áńgẹ́lì á gbòkúra lọ sílé lùkẹyìn ayéra. Lórúkọ Jésù Kristi, Olúwa ara, àmín. Yìí kò rí kú bá, òun náà ní létí ibojì. Pápápá náà la ṣe. Jẹ́ kí ọ̀dọ́ ra kán bá gbé ara olóògbé, kán bá gbé sọ̀kalẹ̀ sínú wò, ká sáré ṣe kété rẹ̀ náà. Torí mo ti rí rákẹ́ níbi náà bá kàn ṣẹ́jú sí mi wí, ibi òkú àbálòyè ọlọ́rọ̀ lẹ́sàlẹ̀ lódò lókè odò lébẹ̀ ni wí, èèyàn náà fẹ́ mọ̀sọ̀kàn débẹ̀. Kẹ́mọ di pé ìgbà kan rà débẹ̀, wọ́n ti pín jíjẹ, wọ́n ti pín kété aṣọ, wọ́n ti pín kété nǹkan fẹ́ pín kìhàn àlejò. Ṣé dẹ̀ mọ̀ pé òkú elé ó, nàkútẹ́ ṣe dáadáa, ṣùgbọ́n tí etí bẹ́ẹ̀ náà ó ṣe pàtàkì kàn ká ṣe, ká bo olóògbé, ká ṣe yẹ ìkẹyìn kó. Bá gbókù ní síbẹ̀, rákọlí ṣọ́bìrì mú ní, ìjà bu yẹ̀pẹ̀ sínú ṣọ́bìrì nì, gẹ́gẹ́ bí ìwé ọ̀rọ̀ oníwàásù, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àtàlàkalẹ̀, níbi kan bá ti fẹ́ ṣerú ètò bẹ́ẹ̀ yìí, kí n bá ti wí bá, n bá ti wí, n bá ti mẹ́ta màá kà á ní, n bá ti pè kọ̀ọ̀kan rẹ̀, n bá ti ṣọ́ sí bá ní, kí n da yẹ̀pẹ̀ nì, kí n dà á sórí òkú nì. Gẹ́gẹ́ bí ọmọnìyàn, ó ti papòdà, ó ti lọ síbi kọtí á, lẹ́yìn ìgbẹ̀sí kọ́, eérú fún eérú, ọ̀yá ìdá sí dẹ̀. Ẹrùpẹ̀ kẹrùpẹ̀, ìdá sórí rẹ̀. Ekuru kékuru, ìdá sórí rẹ̀. O, ibi náà lára dé o, kà á tí a sèyìn. Lórúkọ Ọlọ́run Olódùmarè, àmúrè yìí sàn kó ketera o. Lọ́ọ̀tọ́ Lásárù kú, èlé o, ẹ̀ sí patí rẹpẹtẹ níjọ́ òkú rẹ̀ bá, ṣùgbọ́n áńgẹ́lì ti gbé lọ sókan àyà Ábúráhámù. Ọlọ́rọ̀ dè kúkú tẹ́rẹ̀ náà, kété òlú ti rọ́ lọ síbẹ̀ bá, ṣùgbọ́n èṣe yìí ni kó ṣàfihàn bí kì í kàn lọ sí. Ọlọ́run mi yìn kálukú o. Wọ gẹ́gẹ́ bí ọ̀nìkan, ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ, kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Kí ayérayé rẹ kẹ́yọ̀ lóyin, kẹ́yọ̀ láyùn lórúkọ Jésù Kristi. Wẹ́ àkàbámọ̀, Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán ní mẹ́ẹ̀à. Àmú burúkú gbá o, wọn àyẹ̀lá mú gbá. Ire o, all the same.